Adela, yá gbé oúnjẹ, oúnjẹ lélẹ̀.
Ẹ ṣé ma.
Ìdùnnú mi.
Ma.
Oúnjẹ.
Ẹ ṣé ma.
Ọlọ́run ní ọ̀nà, yá gbé oúnjẹ.
Ẹ ṣé ma.
Ọlámídé kan, yá gbé oúnjẹ.
Ẹ ṣé ma.
Bílíkì, mo fẹ́ bèrè kankan lọ́wọ́ ẹ̀ náà. Dóná, ṣé torí pé mi àti ẹ̀ ń jà báyìí, èmi ò lóúnjẹ tí màá jẹ, àbí?
Mo ti sọ fún yín láàtà wípé kó ní kálukú lọ ń lọ nínú ilé yìí.
Ẹ̀ tó ń kálukú bá wà lọ́ọ̀lù ẹ̀ nínú ilé, àwọn oúnjẹ yìí, ṣé kìí ṣe ni mo fowó ẹ̀ sílẹ̀ nínú ilé ni?
Ẹ tẹ́bí bá ń pa yín, ẹ lọ sí kíṣìn. Ṣé ni tẹ́ ń bájà látàná, tẹ́ ń bú, tẹ́ ń sọ oríṣiríṣi ọ̀rọ̀ fún, ṣé òun ni kó wá máa fún yín lóúnjẹ jẹ?
Ókè, kẹ́mi gbé ẹpọ̀n lọ sínú kíṣì kí lọ máa fi ẹpọ̀n dáná. Ẹgbẹ́ yìí fásì wa, kí lọ máa fi ẹpọ̀n dáná.
Ẹ yẹ kí lọ bá yín dáná nígbà tí bá fi ewúro sí ojú yín àkà.
Wàá fi ewúro sí i, ìtumọ̀. Ó yẹ bàbá mi dáná mọ́, ó ti yé mi, ewúro. Ah, má pa mí lọ́jọ́ ìpè. Obìnrin bímọ fún ni kò ní ó mọ́ pa ni. Má pa mí lọ́jọ́ ìpè, màá wá.